Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
A kú ọdún, a kú ìyèdún ọdún egúngún tí à ń ṣe lénìí ní Ìwó. A dẹ̀ kú ọdún náà káàkiri gbogbo ilẹ̀ káàárọ̀ òjìrè. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọ̀pọ̀ ọdún la máa ṣe láyé. Oníṣẹ̀ṣe ni àwa, a dẹ̀ ń ṣèṣẹ̀ṣe ní ti dáadáa. Nǹkan tí a dẹ̀ fẹ́ jẹ́ kẹ́ ẹ máa lọ ní àlàáfíà, kẹ́ ẹ jẹ́ kẹ́ ọdún yìí kó dùn kó lárinrin. Ọdún kan tá a sọ pé ní tí a kàn sọ pé a gbọ́dọ̀ ṣe òun ni pé eégún tí ò bá ti fẹ́ rí èèyàn, tàbí tó ní obìnrin ò gbọ́dọ̀ jáde tàbí ọkùnrin ò gbọ́dọ̀ jáde, ìyẹn nìkan ni ó lè fa ìdàlúrú. Oníṣẹ̀ṣe lèmi, I'm a traditionalist and I'm the custodian of tradition and culture. But any tradition or culture that might infringe on people's freedom or rights, tàbí tí ó ní káwọn èèyàn má jáde, orò tí ó bá ní kéèyàn má jáde lání kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ ní Ìwó. Orò tí ó ní a gbọ́dọ̀ jáde lálẹ́ sí àárọ̀ ní aago 1 sáago 1, ìyẹn nìkan ni kò àgbàláàyè ní Ìwó. Kí gbogbo èèyàn ẹ má gbé àwọn ìròyìn tí ò bá dáa. Ní tá à ń fẹ́ ní àlàáfíà, ìgbépọ̀ rere, àlàáfíà wa ń wò ó. Èmi gan ni mo sanwó fún gbogbo àwọn tí mo fáwọn oníṣẹ̀ṣe lówó, gbogbo àwọn mo fún lówó ọdún. Mi ì sí nílé, mi ì sí nítorí mo ń láti, ó yẹ kí èmi gan wà ńbẹ̀ ni, ṣùgbọ́n mi ì sí nítorí pé mo wá fún ọ̀rọ̀ kan tó ṣe pàtàkì, nítorí ọ̀rọ̀ ìlú, nítorí ìdàgbàsókè ilẹ̀ Ìwó. Ọdún yìí á ṣọ̀pọ̀ ẹ̀ láyé o, nínú ayọ̀ àtàlàáfíà, yóò dáa fún yín.
Àṣẹ kan sí, àṣẹ kan sí, àṣẹ kan sí, àṣẹ kan sí. Ọ̀nà òye tọ́lá. Àwọn ẹ̀mí lágùn ọmọ wáyé. Akíní àkọ́kọ́ yẹn. Ẹ̀rẹ̀ ló ń gbẹ làwọn. Ọmọ sínú ọ̀gbẹ́ náà. Ẹ̀rẹ̀ ló ń gbẹ làwọn. Ọmọ sínú ọ̀gbẹ́ náà. Òwò lè kọ́ sí ọlọ́dà àwọn ìlànà. Màmá sínú ọ̀gbẹ́ náà. Bàbá tó bí ọmọ lórí rẹ̀. Ẹ̀rẹ̀ ló ń gbẹ làwọn. Màmá sínú ọ̀gbẹ́ náà.
Face TV Africa ní ẹ̀ ń wò yìí. Fún ẹ̀yin tí ẹ fẹ́ ṣe ayẹyẹ ìṣílé, ọjọ́ ìbí, ìgbéyàwó àti ayẹyẹ òkú àgbà, ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08100473605, 08100473605.
Ẹ̀rẹ̀ ló ń gbẹ làwọn. Màmá lè di màmá sínú ọ̀gbẹ́. Ẹni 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 sínú. Ẹni bá ti náà mẹ́ta. Àti sọ́nà náà. Sọ́nà. Láti Canada. Sọ́sọ́sọ́ náà sọ. Láti Canada. Sọ́sọ́sọ́ náà sọ.
Face TV Africa ni ẹ̀ ń wò yìí. Fún ẹ̀yin tí ẹ fẹ́ ṣe ayẹyẹ ìṣílé, ọjọ́ ìbí, ìgbéyàwó àti ayẹyẹ òkú àgbà, ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08100473605, 08100473605.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.